Mashallah. Bismillah.
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn o. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe bá àwòrán rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn o. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi, ẹni bàtà bá ó kó mọ̀ràn. Ìránṣẹ́ Ọlọ́run ni mo jẹ́ nínú olóore tọ́lọ́run rán. Ìkẹ́ Ọlọ́run tó kún kẹ́kẹ́ kó má bá nàbì tọ́lọ́run rán. A ò bá mú wọn mọ̀ láyé mọ́, a máa ba ìwé tọ́lọ́run fi rán. Ìwé Ọlọ́run tó kún kẹ́kẹ́ tàbí ṣètò Alukuran. Kò sẹ́ni méjì tó tún fún wa jà wọ́n fa tọ́lọ́run rán. Kò sẹ́ni méjì tó tún fún wa jà wọ́n fa tọ́lọ́run rán. Ìmọ̀ tí ẹ rí ẹni yàtọ̀ tó wà láàrin èèyàn àtẹranko. Ẹ̀kọ́ tí ẹ rí ẹni yàtọ̀ tó wà láàrin èèyàn àtẹranko. Ìwé ẹranko ni kó máa yé wa pẹ́rẹ́ ò lápẹ̀lẹ́ fáwọn tóbi. Ìwé ẹranko ni kó máa yé wa ẹran onígbọ̀ràn bẹ̀ wí títí. Ìwé ẹranko ni kó máa yé wa ṣiṣẹ́ ṣiṣẹ́ máa ní tẹran. Àfiwé ẹran níbẹ̀ yẹn lọ́mọdé tá a gba òjò lójú. Àfiwé ẹran níbẹ̀ yẹn lọ́mọkéwú tó láfa òmọkéwú. Àfiwé ẹran níbẹ̀ yẹn lọ́mọdé tó ń pagbà lọ lọ́dọ̀. Ìtìjú ó sì láyé, oníkálukú yẹ ohun tó fẹ́ yẹ o. Kí ló dé?
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú ẹ̀sìn Ìsìlámù wa. Ìsìlámù ò dá lóhùn méjì ju ẹ̀sìn àlàáfíà lọ. Àdúrà tàwọn táwọn gbà, àlàáfíà ló jẹ́ fún wa. Ìkọ́ ara ẹni ní ìjánu, àlàáfíà ló jẹ́ fún ni. Ìdájọ́ ọmọ Ádámọ̀ kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Kò tọ́ fún Mùsùlùmí kankan láti pẹ́ nìkan lọ́mọ iná. Kò tọ́ fún Mùsùlùmí kankan láti pẹ́ nìkan lọ́mọ iná. Ọlọ́run sọ fún Muhammad nínú ìwé alápẹ̀lẹ́ nínú Súrọ́tù Nísàyí àyà 80, kí ló wí? Bàdà ìsìyàsàtì wọlé bọ́símọ́lá ẹ̀mí àgbọ̀. Man yuti rasula faqad ata Allah wa man tawalla faman arsalnaka alayhi hafizan. Ọlọ́run bá oníṣẹ́ ńlá wí. Ẹni bá tẹ̀lé Muhammad, ó ti bẹ̀rù Ọlọ́run nìyẹn. Báwọn nǹkan bá dé kọjá lẹ̀, Adébí o máa rántí pé àwòrán ẹ̀ láti máa ṣọ́ wọn báyìí lọ́lọ́run aláwí. Àwòrán ẹ̀ láti máa ṣọ́ wọn báyìí lọ́lọ́run àlàásọ. Ṣíṣọ́ ara ẹni nínú ayé kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Ọmọ àlìjẹ́nà nàbọ́mọ iná kò sẹ́dá kan tó lè sọ. Àánú Ọlọ́run bá nìkan ṣoṣo lẹ́dà fi lè mórí bọ́.
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mo rẹ̀ nìkan kó dá mi lóhùn. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun síra wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Àá, kí ló dé náà? Bẹ́ẹ̀rẹ̀ lẹ́yìn kèfèrí ní kèfèrí ní kèfèrí ní gbogbo èèyàn, kí ló dé náà? Tẹ́wọ́n ń kàfàrà gbogbo àwọn mùsùlùmí tí ẹ bá rí, kí ló dé? Ta ló máa lè jẹ́nà, ta ló máa iná? Ẹ dákun, ẹ bá náwó. Dákun jọ̀wọ́, káwọ́ sílẹ̀ kó yá tètè máa bẹ lọ́hùn. Jẹ́ ń sọ pé léèyàn méjì fún ẹ nínú ayé tajọ́ ń gbáyé. Ìpele àwọn àkọ́kọ́ ni pé wọ́n ń ṣẹ̀sìn gidi gidi. Wọ́n kírun wákàtí 5, bẹ́ẹ̀ ni wọ́n ń gbà àwẹ̀ wọn pé. Ọmọ iná ni wọ́n wà láyé, àlìjẹ̀nà yàwó olóní. Tó bá kù díẹ̀ kan kú láyé, dandan ni wọ́n ṣiṣẹ́ iná. Ìpele ẹ̀kejì tí mo wí ẹ̀, wọn kì í ṣe ẹ̀sìn rárá. Bẹ́ẹ̀ ní kẹ́kìrún wọn ò ní kí, bẹ́ẹ̀ ní kẹ́gbàwẹ̀ wọn ò ní gbà. Àmọ́ tó bá kú díẹ̀ kan kú láyé o, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe tọ́lọ́hún. Ọmọ àlùjànnà ni wọ́n, iná ló yà wọ́n lò. Ọ̀rẹ́ wa, tó bá tí kú, ó tí lè má bí tiwa gúnlẹ̀ sí.
Yégbìjà Ọlọ́run ọba mọ́ alálòmẹ́ni tó máa yege.
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mu rẹ̀ nìkan kó dá mi lóhùn. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun síra wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Àbá, kí ló dé náà tẹ́ sọ social media dílé èsì fún lágbájá, èsì fún tàmọ̀dù, ẹ̀fìrà yìí wọlé lójú aráyé? Ayé ń wò yín láwo banújẹ́, yín ń wòra yín láwo rẹ́rìn. Rárá rárá rárá, ẹ ò lè bẹ̀ sí jẹ́ fún wa. Ìsìlámù èyí tí mo mọ̀, ànábì sọ kọ̀ọ̀kan lájẹ́. Sọ́kàn lẹ̀sìn tí a ń ṣe, ẹ̀yin onílàákẹ́yìn ẹ̀dá mi lóhùn. Alùsùnà ṣe tiwọn, àwọn onísúfì ṣe tiwa, Ahmadiyya ṣe tiwọn, oníkàlùkù ṣe tiẹ̀. Kí ló dé ó ga o? Sẹ̀mí Allahu liman hamida, Ọlọ́run ló mẹ́ni tí ṣe wọ́n. Oníkàlùkù ṣe tiẹ̀, ẹ̀yẹ fẹ̀sìn ara yín sí tamọ́. Fala tuzaku anfusakum huwa a'lamu biman ittaqi. Ọlọ́run nìkan ló mẹ́ni tí ó là tó bá dọ́jọ́ ìdájọ́. Ìfẹ́ ni ẹ jẹ́ ká fi bára lò ká ba lè rojú rere Ọlọ́run.
Níbo ni Islam ń lọ? Ìjẹ́mu rẹ̀ nìkan kó dá mi lóhùn o. Níbo lẹ́sìn yìí ń lọ? Ìbéèrè mi rè fáwọn ọ̀jọ̀gbọ́n. Ṣé bá ṣe máa wòran rẹ̀ tí Mùsùlùmí ń gbógun tira wọn? Ẹ̀yin onímọ̀, kí ló dé tẹ̀fíra yìí wọlé lójú aráyé?
Ẹni bá wù kó gbọ́ ohun tẹ́mi mọ̀ tó dájú, ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ẹni bá wù kó gbọ́ ohun tẹ́mi mọ̀ tó dájú, ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Bó ṣe rere ló máa ṣe ní ọ̀rẹ́ wa tẹ́ra mọ́, bó ṣàbúrú ló máa ṣe ní ọ̀rẹ́ wa tẹ́ra mọ́. Ẹ̀san ò sí lọ́wọ́ ẹnìkan, ọwọ́ àlà lẹ̀san wa.
Ẹni bá wù kó gbọ́ ohun tẹ́mi mọ̀ tó dájú, ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Bó jẹ́ ìbàjẹ́ yẹn ló fẹ́ o, ọ̀rẹ́ wa tẹ́ra mọ́ o.
Ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ọba tá a dájọ́ kò ṣe mọ̀lẹ́bí ẹnì kankan rárá o.
Ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Kì í gbẹ̀bẹ̀ tẹ́lẹ̀ o, kò ní sójú ṣáájú rárá o.
Ohun àbáṣe la máa gbà, ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ẹni gba lùbọ́sà kò ní kẹfọ́.
Ohun àbágbèsílẹ̀ la máa ká.
Ohun àbágbèsílẹ̀ la máa ká. Ohun àbágbèsílẹ̀ la máa ká. Òkìkí ara ẹbí Muhammadu Rasulullah, ọmọ àwọn ẹni Ọlọ́run ọba kún fọyàkùn.